Èyí ni àṣẹ tí Ládọ́jà pa fáwọn mọ́gàjí Ìbàdàn. Ọmọọyé Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọ́jà ti sọ pé orí ìtẹ́ Olùbàdàn tí òun fẹ́ẹ́ gùn yìí kì í ṣe láti máa jayé tàbí láti máa fẹlá bíi ọba tí í fọba jẹ. Kàkà bẹ́ẹ̀, ààyè tí òun yóò ti ṣiṣẹ́ àṣekára gidigidi fún àwọn aráàlú òun ni. Ọba Ládọ́jà sọ̀rọ̀ yìí lásìkò tó gba Peter Obi lálejò nílé ẹ̀ tó wà ládùúgbò Bódìjà nìbàdàn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2025 yìí. Peter Obi, ẹni tó ti fìgbà kan rí ṣe gómìnà ìpínlẹ̀ Anambra, ló dupò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ìdìbò ọdún 2023. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àlejò rẹ̀ yìí fún àbẹ̀wò ọ̀hún, Ọba Ládọ́jà, ẹni tí òun náà ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí, sọ pé mi ò rí ipò Olùbàdàn tí mo fẹ́ dé yìí gẹ́gẹ́ bí àǹfààní láti jayé bí kò ṣe gẹ́gẹ́ bí ọ̀nà láti túbọ̀ ṣiṣẹ́ sin ìlú. Ìgbàgbọ́ ọ̀pọ̀ àwọn ènìyàn ni pé ipò ọlá ni ipò Olùbàdàn, pé béèyàn bá ti gorí ìtẹ́ Olùbàdàn báyìí kó bẹ̀rẹ̀ sí máa jayé ọba lọ ni. Ṣùgbọ́n àsìkò ayé ọba jíjẹ ti kọjá láyé òde òní. Iṣẹ́ gidi lọ́ba ní láti ṣe láti mú ayé rọrùn fún àwọn aráàlú ẹ̀. Tí wọ́n bá ń pèèyàn ní ọba ńlá tí fọba jẹ, àwọn ọba ńlá tó ti fi ọba jẹ lánàá dà lónìí. Iṣẹ́ téèyàn bá ṣe fún ìgbáyégbádùn aráàlú àti fún ìdàgbàsókè ìlú ẹ̀ láyé yóò fi máa ròyìn rẹ̀ títí láéláé. Ìdí nìyẹn tí mo ṣe sọ fún àwọn mọ́gàjí wa ní Ìbàdàn pé ẹ lọ sí agboolé yín tẹ́ ẹ ti jẹ mọ́gàjí lé lórí láti la ipa rere nínú ayé àwọn ènìyàn, kẹ́ ẹ sì jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọ̀dọ́. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ipòkípò tí wọ́n bá máa wà lọ́jọ́ iwájú, ohun tí wọ́n bá ṣe láti òní lọ ni yóò gbé wọn dé ipò náà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti fi àpẹẹrẹ rere lélẹ̀ pẹ̀lú àtúnṣe tí mo ṣe sí agboolé wa nísàlẹ̀ òsì nìbàdàn. Kódà mo ti pinnu pé tí mo bá ti gorí ìtẹ́ Olùbàdàn lẹ́yìn ìwúyè, àwọn ọjọ́ kan yóò máa wà tí mo fi máa wà ní agboolé wa náà. Kò ní jẹ́ pé ààfin nìkan ni mo máa máa wà ní ojoojúmọ́. Ó wáá gba àwọn mọ́gàjí àti ìjòyè Ìbàdàn gbogbo níyànjú láti rí i pé àwọn náà kò jìnnà sí agboolé wọn, kí wọ́n sì rí i dájú pé àwọn náà la ipa rere láàrin àwọn èèyàn láwùjọ. Ṣáájú lọ́gbẹ́ni Peter Obi ti ṣàpèjúwe Ìbàdàn gẹ́gẹ́ bí ìlú tí kò ṣeé fọwọ́ rọ́ tì sẹ́yìn láàrin àwọn ìlú tó ń kópa nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun ní ìgbàgbọ́ pé ìlú Ìbàdàn yóò jẹ àǹfààní ìrírí tí Ọba Ládọ́jà, ẹni tó ti ṣe sẹ́nẹ́tọ̀ nílẹ̀ yìí, ní nínú ètò òṣèlú nígbà tí bàbá náà bá bẹ̀rẹ̀ ìṣèjọba àti ìṣèlú rẹ̀ gẹ́gẹ́ bí Olùbàdàn. Ó wáá ṣèlérí pé gbogbo àtìlẹ́yìn tí ó bá wà ní ìkápá òun ni òun yóò ṣe fún ọba tuntun náà láti rí i pé ìjọba rẹ̀ ṣe àṣeyọrí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.